Ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú ẹ̀ yìí, the 19th of September 2025, ó ní ọlọ́lá jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣàbẹ̀wò sí ìlú Kaduna ní ìpínlẹ̀ Kaduna, tó sì jẹ́ pé nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ní ìpínlẹ̀ Kaduna, ṣùgbọ́n tó jẹ́ pé èyí tí ó wuyì jù tó sì jáde nínú ìròyìn jù ó ní àbẹ̀wò tí ọlọ́lá jùlọ tó ṣe sí ìyàwó olórí oko orílẹ̀-èdè yìí àná, olóògbé Muhammadu Buhari, èèyàn Alhaja Aisha Buhari, tó sì ń ṣopó tó ń ṣọ̀fọ̀ ikú ọkọ ẹ̀ tó jáde láyé. Ẹ rántí wípé lóṣù díẹ̀ sẹ́yìn ìní ariwo ńlá mà sọ lórílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé nígbà tí ààrẹ àná lórílẹ̀-èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó ṣèjọba ológun orílẹ̀-èdè yìí láti ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹrin ọdún 1984 sọ́jọ́ 27 oṣù kẹjọ ọdún 1985, tó tún ṣe ìjọba alágbádá láàrin ọdún 2015 sọdún 2023, ìyẹn olóògbé Muhammadu Buhari tó jáde láyé sí ilé ìwòsàn London Clinic tó wà ní ìlú London lórílẹ̀-èdè United Kingdom lẹ́ni ọdún 83, 83 years, tó sì jẹ́ pé gbogbo Nàìjíríà ló mìtìtì. Kódà lọ́jọ́ tí wọ́n yóò ṣe òkú ẹ̀, níṣẹ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kéde ọjọ́ kan náà gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún gbogbo àwọn òṣìṣẹ́ lẹ́nu iṣẹ́ láti lè yẹ Ààrẹ Muhammadu Buhari sí. Láti ìgbà náà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò fi ẹbí Buhari sílẹ̀ o, tó sì jẹ́ pé lẹ́yìn ìsìnkú Buhari ní ìyàwó ẹ̀ Alhaja Aisha Buhari àtàwọn ọmọ náà kó kúrò nílé Buhari tán sìnkú ẹ̀ sí ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina, tán kó lọ sí ilé ẹ̀ tó wà ní ìlú Kaduna, èyí tí wọ́n wà báyìí, tó yẹ pé bẹ́ẹ̀ làwọn èèyàn tó bá fẹ́ kí wọn tó ti lọ ń kí wọn. Ṣáà lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí ní Tinubu ṣàbẹ̀wò sí Alhaja Aisha Buhari. Òkò kan kéèyàn sì fòkò kan pa méjì, gẹ́gẹ́ báwọn Yorùbá ṣe máa ń sọ, òun ni Tinubu ló fi ọ̀rọ̀ náà ṣe, nítorí pé ó ní nǹkan tí Tinubu bá lọ sí ìpínlẹ̀ Kaduna kó tó pinnu pé a kì í kọjá lójúde ọba ká má kí ọba, tó sì yà kí Aisha láti wo àlàáfíà òun àtàwọn ọmọ lẹ́yìn ikú Buhari tó kú lásìkò táwọn èèyàn kò lérò rárá. Ṣá o, ibi ìgbéyàwó ọmọ Sẹ́nẹ́tọ̀ Abdulaziz Yari tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Zamfara, tó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá báyìí, ìyẹn ọmọ ẹ̀ ọkùnrin tí ó fẹ́ ṣe ìgbéyàwó, tó fẹ́ gbéyàwó obìnrin ní ìpínlẹ̀ Kaduna, ó ní Tinubu lọ fún, tó sì jẹ́ pé Tinubu wò pé kò ní dáa kóun lọ sí ìgbéyàwó ní ìlú Kaduna kóun má wà níyà wo Aisha Buhari àtàwọn ọmọ ẹ̀, tó sì jẹ́ pé ìdí èyí ní Tinubu ló fi ṣàbẹ̀wò sí Alhaja Aisha Buhari àtàwọn ọmọ ẹ̀ ní ìlú Kaduna.